Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ọ̀rọ̀ iyèméjì túmọ̀ sí àìní ọ̀nà, a ò sì lè láéláé má ní ọ̀nà nítorí Jésù ni ọ̀nà. Àìní àwọn ohun èlò, kéèyàn rí ìdójútì, kéèyàn ṣiyèméjì, kí nǹkan ṣèyàn ní kàyéfì, kéèyàn má mọ nǹkan tó máa ṣe. Kéèyàn dúró ní ọ̀nà méjì, àìmọ̀ ọ̀nà tí èèyàn máa gbà. A ní láti kọ́ bí a ṣe lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ká jẹ́ kó darí wa kó sì tọ́ wa sọ́nà. Ká wá fi ìgboyà tẹ̀síwájú, ká sì ṣe nǹkan tí a gbàgbọ́ wípé ó ń sọ fún wa pé ká ṣe. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 dé 8. Ó kọ́ wa ní àwọn nǹkan gidi kọ̀ọ̀kan nípa iyèméjì. Ẹ jẹ́ ká yẹ ìyẹn wò. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 dé 8. Bí ẹnikẹ́ni bá wà nínú yín tí ọgbọ́n kù díẹ̀ kí ó tó fún, kí Olúwa rẹ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run, yóò sì fún un. Kì í kàn ṣe àwọn èèyàn pípé tí wọ́n ti ń hùwà gidi nìkan. Nítorí Ọlọ́run làwọ́ báyìí, ẹ wo eléyìí torí pé ó ṣe pàtàkì. Kì í sì ṣìrègùn nípa rẹ̀. Tí ẹ bá sì wo Jákọ́bù orí 1 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, ó ń sọ̀rọ̀ nípa àwọn ìgbà ìpọ́njú àtàwọn ìgbà ìdàgbàsókè ti ẹ̀mí. Torí náà, ṣé mo lè lọ débi tí mo ti lè sọ fún yín pé kódà tí a bá ti kóra wa sínú wàhálà, tá a ṣílẹ̀kùn kan nípasẹ̀ àìní ìmọ̀ tiwa tàbí àìní ọgbọ́n, tí a sì ní kí Ọlọ́run ràn wá lọ́wọ́, tí ìṣòro mi bá tiẹ̀ jẹ́ àfọwọ́fà tèmi tí mo sì ní kí Ọlọ́run ràn mí lọ́wọ́, ó máa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kò ní wá ẹ̀bi kankan nínú mi, kò ní bá mi wí, ó sì máa ràn mí lọ́wọ́, á sì tún ràn ẹ̀yin náà lọ́wọ́. Báyìí ìròyìn rere nìyẹn. Ṣé kìí ṣe ìròyìn rere ni láti mọ̀ pé ẹ ní láti ṣe dáadáa ní gbogbo ìgbà láti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà? Báyìí jẹ́ ká tún gbé yẹn padà sókè. Yóò sì fi fún un ẹsẹ̀ tó kàn. Ṣùgbọ́n Olúwa rẹ̀ ní láti béèrè pẹ̀lú ìgbàgbọ́ láì ṣiyèméjì, láì mikàn, láì fàsẹ́yìn. Torí náà màá dúró níbí fún ìṣẹ́jú kan. Mo sì kàn fẹ́ gbà yín níyànjú láti gbàgbọ́ pé kò sí bí ẹ ṣe lè ti bàjẹ́ tó, Ọlọ́run fẹ́ ràn yín lọ́wọ́. Ní kété tí ẹ bá sì ti tọrọ ìdáríjì lọ́wọ́ rẹ̀, ó ti di ṣíṣe nìyẹn. Kì í sì ṣe yẹn nìkan, tí ẹ bá ronúpìwàdà pẹ̀lú òtítọ́, ẹ ò ní láti lo ìṣẹ́jú kan láti máa ní ẹ̀rí ọkàn. Ah, Joyce kò lè dáa tó yẹn. Ó dáa tó yẹn o, Ọlọ́run dáa yàtọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dára yàtọ̀ o. Mo rò pé bóyá ó dáa gan ju bí a ṣe mọ̀ lọ. Ah, bẹ́ẹ̀ ni. Ẹ ronú nípa ìyẹn. Nítòótọ́, màá sọ nǹkan kan fún yín tí mo mọ̀ ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, tí ó kàn fẹ́ẹ̀ lè pọ̀ ju nǹkan tí mo lè gbà lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run dá wa fún ìbáṣepọ̀? Kí èèyàn sì bá lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Nítòótọ́ ẹ ní láti, bó tiẹ̀ jẹ́ pé ẹ ò mọ̀, ẹ ní láti ṣe ìpinnu sílẹ̀ bákan bákan wípé ohunkóhun tí wọ́n bá ṣe nínú ìbáṣepọ̀ yín tó dà yín láàmú, tó bí yín nínú, tó rí yín lára tàbí pa yín lára, pé ẹ máa dáríjì wọ́n. Tí ẹ ò bá ṣe bẹ́ẹ̀, ìbáṣepọ̀ máa parí. Mo sì ń ronú nípa eléyìí bíi ti ìbáṣepọ̀ mi pẹ̀lú Déèfù. Ṣé ẹ mọ̀, ọdún 45 nìyí tá a ti fẹ́ra, a sì ní láti dáríjì ara wa. Olúwa nìkan ló mọ iye ìgbà mélòó. Ó máa ń ṣòro gidi gan ni tẹ́lẹ̀, báyìí ó ti rọrùn dáadáa. Ó kàn dàbí mi ò fi agbára mi ṣòfò pẹ̀lú ìjà mọ́, mo ti dáríjì ẹ̀, máa bá tiẹ̀ lọ. Mi ò ní agbára kankan mọ́ fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ní tòótọ́, tó bá jẹ́ pé mo sì fẹ́ fẹ́ Déèfù tó sì jẹ́ bẹ́ẹ̀, nígbà náà mo ti ṣe ìpinnu sílẹ̀ ní tòótọ́ wípé ohunkóhun mìíràn tó bá ṣe, mo máa dáríjì í. Mélòó yín ló ní òye ibi tí mo wà? Ẹ wà pẹ̀lú mi? Ó dáa. Àní, mélòó nínú yín ló ní ọmọ? Báyìí ṣé ẹnikẹ́ni wà nínú yàrá yìí tó nírètí pé ọmọ tí ẹ bí yẹn kò ní láéláé fún yín ní ẹ̀dùn ọkàn tàbí dójú tì yín mọ́? Rárá, a mọ̀ ju ìyẹn lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Ní tòótọ́, ẹ ti pinnu sílẹ̀ wípé ẹ ti fara yín jìn tán pátápátá fún ọmọ yẹn. Ó rọrùn gidi gan ni láti dáríjì àwọn tí ẹ nífẹ̀ẹ́ sí. Mo sì kàn rò pé ṣé ẹ mọ̀ nǹkan? Bíbélì sọ wípé Ọlọ́run mọ òpin láti ìbẹ̀rẹ̀.
Pé ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tí ó wà ní ẹnu wa tí a ò tiẹ̀ tí ì sọ jáde, Ọlọ́run ti mọ̀ wọ́n sílẹ̀. Torí náà, ohunkóhun tí ó bá jẹ́ tí a bá máa ṣìṣe ní ayé, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sì máa wà. Ọlọ́run ti mọ̀ ọ́n tẹ́lẹ̀, kó sì bá lè dúró sínú ìbáṣepọ̀ pẹ̀lú wa. Ó ti pinnu síwájú àkókò yìí láti dáríjì wá. Gbogbo nǹkan tí a ní láti ṣe ni ká béèrè lọ́wọ́ rẹ̀ ká sì gbà á. Báyìí ìyẹn kàn ṣáà jẹ́ ohun ìyàlẹ́nu tí mo fẹ́ lè má gbà á. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín lè kún. Kì í ṣe béèrè ṣiyèméjì, béèrè ṣiyèméjì, béèrè ṣiyèméjì, béèrè ṣiyèméjì o. Ẹ kàn ṣáà béèrè kí ẹ sì gbà á. Ìdáríjì fún gbogbo àwọn nǹkan tí a máa ṣiṣẹ́ ní ayé yìí ti wà fún wa láti 2000 ọdún lé díẹ̀ sẹ́yìn nígbà tí Jésù kú lórí àgbélébùú. Gbogbo ìdáríjì tí ẹnikẹ́ni ní àgbáyé yìí máa nílò láéláé ni Jésù ti rà sílẹ̀ tó sì ti sanwó fún. Gbogbo nǹkan tá a sì ní láti ṣe ni ká gba ẹ̀ṣẹ̀ wa, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ká sì ṣetán láti kẹ̀yìn sí wọn. Bíbélì sọ pé ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ó sì mú ẹ̀rí ọkàn náà kúrò. Ó gbà mí ní ìgbà pípẹ́, ṣùgbọ́n mo ti ká èṣù alárekérekè yẹn mú. Mo sì mọ̀ báyìí pé nígbà tí mo bá ronúpìwàdà, tí ó dẹ̀ sì ń gbìyànjú láti jẹ́ kí ẹ̀rí ọkàn sì máa jẹ́ mi, wípé ẹ̀rí ọkàn ayédèrú ni, mi ò sì ní gbà á. Irọ́ ni, ayédèrú ni. Nítorí pé tí ẹ̀ṣẹ̀ mi bá ti di yíyọ kúrò bí ìlà oòrùn ṣe jìnnà sí ìwọ̀ oòrùn tó, tí Ọlọ́run ò sì rántí rẹ̀ mọ́ rárá, ó mú jìnnà sí ara rẹ̀, kò tiẹ̀ rántí rẹ̀ mọ́ rárá. Báwo ni ẹ̀rí ọkàn ṣe máa máa jẹ́ wa nípa nǹkan tí kò tiẹ̀ sí mọ́? Hey! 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 Orí mi o. Mm-mm-mm. Eléyìí ti dára jù. Bíbélì ti Mẹ́sẹ̀gì fún Jákọ́bù orí 1, ibi tí a ti ń kà sọ wípé ẹ béèrè pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìgbàgbọ́, láì ronú nípa rẹ̀ rárá. Nítorí ẹni tí ó bá ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun. Kí irú ẹni bẹ́ẹ̀ má ṣe rò pé òun ò rí nǹkan kan gbà lọ́dọ̀ Olúwa. Ọkàn rẹ̀ kò papọ̀ sí ọ̀nà kan. Ó ń ṣe ségesège, ó ń ṣe iyèméjì. Ọlọ́run fẹ́ ká gbàdúrà pẹ̀lú ìgboyà. Kì í ṣe àwọn Ọlọ́run tí o bá kàn máa, Ọlọ́run tí o bá kàn máa dáríjì mí lẹ́ẹ̀kan yìí sí, nígbà náà mo ṣèlérí pé mi ò tún ní ṣe mọ́. Bẹ́ẹ̀ ni o máa ṣe. Dájúdájú ẹ máa ṣe o. Ẹ yá kúkú tẹ̀síwájú kẹ́ sì sọ pé Ọlọ́run, mi ò mọ iye ìgbà tí o máa ní láti dáríjì mí fún eléyìí. Báyìí nǹkan kan ni tí ẹ bá ń jí lójoojúmọ́ pẹ̀lú ìwàkiwà tẹ́ sì ń gbìyànjú láti dẹ́ṣẹ̀ tí ẹ ò kàn tí ẹ bìkítà. Mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní alẹ́ yìí tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wọn, tí ẹ sì fẹ́ ṣe nǹkan tí ó tọ̀nà, ṣùgbọ́n ẹ kàn ń ṣe àwọn àṣìṣe ni. Màá sọ nǹkan kan fún yín, Ọlọ́run ọkàn ni Ọlọ́run jẹ́. Ó ń rí ọkàn wa. Báwo ni Ọlọ́run ṣe lè pe Dáfídì ní ẹni bí ọkàn rẹ̀? Nígbà tí Dáfídì pànìyàn, tó ṣàgbèrè, ó sì parọ́, ó sì fa oríṣiríṣi wàhálà, ó sì dá mi lójú pé ó ba inú Ọlọ́run jẹ́. Síbẹ̀síbẹ̀ Bíbélì sọ wípé ìgbà pípẹ́ lẹ́yìn tí Dáfídì ti dẹ́ṣẹ̀, Dáfídì jẹ́ ẹni bí ọkàn mi. Kí ni ìdí ẹ̀? Torí pé Dáfídì nífẹ̀ẹ́ Ọlọ́run gidigidi. Ó kàn ní ìwà òpònú gidi tó ń bàjà fúngbà díẹ̀ ni. Ǹjẹ́ ó ṣe yín rí láàrin gbùngbùn fífẹ́ràn Ọlọ́run kí ìwà òpònú tó le kankan kọlù yín fúngbà díẹ̀? Àmín. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Bíbélì sọ wípé olè wá láti pa, láti jí àti láti parun. Ṣùgbọ́n Jésù ní báyìí, ẹ gbọ́ mi, èmi wá kí ẹ lè ní ìyè, kẹ́ ẹ sì gbádùn ayé yín, kẹ́ ẹ sì ní ní ẹ̀kúnrẹ́rẹ́ dé òkè téńté títí tí ó fi máa kún àkúnwọ́ sílẹ̀. A ò sì lè gbádùn ayé wa pẹ̀lú iyèméjì àti ẹ̀rù àti ìdààmú àti gbogbo oríṣiríṣi ìfìyàjẹni àti kínú máa bí ni àti kẹ́rì ọkàn máa jẹ́ ẹni.
A kàn lè gbádùn ayé wa tí a bá lè kọ́ bí a ṣe lè gba ọ̀rọ̀ náà gbọ́, ká sì gbé pẹ̀lú ìgboyà, ká sì ní àwọn ìlérí wọ̀nyí wà fún mi. Wọn ò kàn wà fún gbogbo àwọn yòókù, wọ́n wà fún èmi náà. Fún èmi. Éfésù orí 3 ẹsẹ̀ 20 sọ pé ògo ni fún ẹni tí ó lè ṣe ju gbogbo nǹkan tí à ń béèrè àti ohun gbogbo tí a ní lọ́kàn lọ, gẹ́gẹ́ bí agbára rẹ̀ tí ń ṣiṣẹ́ nínú wa. Ẹ jẹ́ ká wo Éfésù orí 3 ẹsẹ̀ 12. Nínú ẹni nípasẹ̀ ìgbàgbọ́ wa nínú rẹ̀. Ẹ má tàsé eléyìí. Ni a fi ní ìgboyà aláyà àti ìdánilójú láti dé ọ̀dọ̀ Ọlọ́run láìsí ìdínà pẹ̀lú òmìnira àti àìní ìbẹ̀rù. Ẹ jẹ́ ká tún kà. Nínú ẹni nípasẹ̀ ìgbàgbọ́ wa nínú rẹ̀. Báwo la ṣe lè ṣe eléyìí nípasẹ̀ ìgbàgbọ́, kì í ṣe nípa àṣepé wa tàbí àkọsílẹ̀ àwọn iṣẹ́ rere wa. Ṣùgbọ́n tí ẹ bá mọ irú ọmọkọ́mọ tí ẹ jẹ́, báwo ni a ṣe lè tún wá sí ọ̀dọ̀ Ọlọ́run ju nípasẹ̀ ìgbàgbọ́ lọ? Nítorí ìgbàgbọ́ wa nínú rẹ̀, á dánwò, á dánwò, á dánwò. A lo àǹfààní yẹn pé tí a bá tẹsẹ̀ bọ inú òkun pupa, ó máa pínyà. A lo àǹfààní yẹn pé òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. A sì máa hùwà bí ẹni pé a gbà á gbọ́. À ń dánwò láti tọ̀ ọ́ wá pẹ̀lú ìgboyà àti ìdánilójú láìsí ìdínà sí títọ̀ ọ́ wá pẹ̀lú òmìnira àti láìsí ẹ̀rù. A ò tiẹ̀ ní láti tọ̀ Ọlọ́run wá ká sì máa wòye pé bóyá ó ń bínú sí wa. Ẹ máa ń sábà dára yín lẹ́jọ́. Ṣé ẹ̀yin ni adájọ́ ara yín tàbí agbẹjọ́rò? Ṣé ẹ̀sùn náà sì máa ń sábà jẹ́ ẹ̀bi ni? Ìdálẹ́bi. Ṣé ẹ̀ ń dá gbogbo ìgbésẹ̀ yín lẹ́jọ́? Mi ò bá ti má ṣe ìyẹn. Mi ò bá ti má sọ ìyẹn. Mi ò bá ti ṣe ju ìyẹn lọ. Mi ò bá ti má ra ìyẹn. Mi ò bá ti má lọ síbẹ̀ yẹn. Mi ò bá ti má jẹ ìyẹn. Mi ò gbàdúrà pẹ́ tó, mi ò ka ẹsẹ̀ Bíbélì tó yẹ kí n kà. Mi ò jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí, mi ò dì mọ́ àwọn ọmọ mi, mo pẹ́ jù ní ilé ìtajà, mo ti ń sọ̀rọ̀ jù, ó yẹ kí n panu mọ́ sí i. Ó yẹ kí n jẹ́ ìyá tó dáa ju eléyìí lọ, bàbá tó dáa jù, ìyá àgbà tó dáa jù, ìyàwó tó dáa ju eléyìí lọ. Ẹ̀ẹ́n, òótọ́ lẹ sọ. Kókó ọ̀rọ̀ náà nìyẹn. Mò ń ka ìwé tí arákùnrin kan kọ, ó sì sọ pé nígbà tó ń wàásù tán lálẹ́ ọjọ́ kan, ọkùnrin kan wá bá òun, ó sì sọ pé ìwàásù rẹ̀ kàn bí mi nínú gidi lálẹ́ yìí ni. Ó sì ní mo rò pé ó kún fún ìgbéraga, ọkùnrin náà sì sọ pé ẹ̀hẹ́n, ò parọ́. Ó wá ní ṣùgbọ́n mo ti yàtọ̀ gan-an sí ju bí mo ṣe rí lọ́dún mélòó kan sẹ́yìn lọ, ò bá ti mọ̀ mí nígbà yẹn. Ẹ sì wo ìròyìn rere inú ìyìn rere ni wípé mo máa ń ṣe gbogbo àwọn àṣìṣe wọ̀nyẹn ní gbogbo ìgbà, ṣùgbọ́n kò ṣe pàtàkì o. Kì í ṣe nítorí pé mò ń dìde lójoojúmọ́ láti máa gbìyànjú láti ní àwọn àléébù. Ṣùgbọ́n gbogbo wa la ní wọn. Gbogbo wa la kàn ní wọn ni. Tí a ò bá sì ní ìkankan, kò bá má ti sí ìdí kankan fún Jésù láti la gbogbo nǹkan tó là kọjá kọjá. Ṣé ẹ gbọ́ mi? Tí ẹ bá sì fẹ́ gbé lábẹ́ òfin, kò sẹ́ni tó dá yín dúró, ṣùgbọ́n máa sọ fún yín pé kẹ́ ẹ má ṣe é. Ọ̀nà méjì ló wà láti gbé ayé gẹ́gẹ́ bí ìwé Gálátíà ṣe sọ. Májẹ̀mú méjì. Bíbélì sọ ní ìwé Gálátíà orí 4. Àwọn méjèèjì ló sì ní aṣojú. Nípasẹ̀ àwọn ọmọ méjèèjì tí wọ́n bí fún Ábúráhámù àti Sárà. Wọ́n bí ìkan nípasẹ̀ iṣẹ́ ẹran ara. Ìyẹn sì dúró fún ìkólẹ́rú àti ìgbèkùn. Wọ́n bí ìkan lọ́nà ìyàlẹ́nu nípasẹ̀ ìlérí. Orúkọ rẹ̀ sì túmọ̀ sí ẹ̀rín.
Tí ẹ bá fẹ́ gbádùn ayé yín, ẹ ní láti jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ìyẹn sì túmọ̀ sí pé kí ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ẹ dìde lójoojúmọ́ kí ẹ sì ṣe ìwọ̀n tí ẹ lè ṣe. Kí ẹ sì mọ̀ wípé ó yé Ọlọ́run, ó sì rí ọkàn yín tí ẹ bá sì nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ kàn nífẹ̀ẹ́ Ọlọ́run, kí ẹ sì jẹ́ kó nífẹ̀ẹ́ yín. Ẹ jẹ́ kó wà nípa ìbáṣepọ̀ ju nípa àṣepé tiyín lọ. Ẹ má máa wá àwọn nǹkan tuntun ní ogún ìgbà lójoojúmọ́ láti bínú sí nípa ara yín. Ẹ dẹ́kun gbígbìyànjú láti wú ara yín lórí pẹ̀lú àṣepé yín. Kẹ́ ẹ sì kàn sọ pé Ọlọ́run, ayé mi dojúrú, mi ò sì mọ bí ó ṣe lè láéláé fẹ́ ṣe nǹkan kan fún mi. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún ẹ, ó sọ pé wàá ṣe, torí náà màá lọ fún un. Mo máa lọ fún o. Mo mọ̀ pé mi ò sí níbi tí mo ní láti wà, ṣùgbọ́n Ọlọ́run ṣeun pé mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Mo wà dáadáa, mo sì wà lójú ọ̀nà mi. Àmín. Mi ò, mi ò, mi ò, mi ò, mi ò. Ẹ bẹ́ẹ̀ ni gbogbo wa la ní láti yí padà. Kò sí iyèméjì nípa ìyẹn. Ṣùgbọ́n ẹ ò lè yí ara yín padà. Tí ẹ ò bá sì gbà mí gbọ́, ẹ kàn máa túbọ̀ gbìyànjú. Ẹ kàn fún ní ọdún 3, 4, 5, 6 mìíràn tó dáa tàbí bóyá ọdún 10 gan-an. Nígbà tí ipá yín bá ti wá sú yín pátápátá porongodo. Nígbà náà ẹ lè tún lọ ka Gálátíà orí 3 ẹsẹ̀ 1 dé 3 kí ẹ wá rí bóyá ẹ ṣetán láti gbà á gbọ́. Ẹ jẹ́ kí a yẹ̀ wò Gálátíà orí 3 ẹsẹ̀ 1 dé 3. Ẹ̀yin òpònú aláìníròònú, aláìlójú inú àti aláìlọ́gbọ́n ará Kentucky. Báyìí mo mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lórí móhùnmáwòrán ló wá láti Kentucky, torí náà mo ka ibi tẹ́yin náà ti wá mọ́ o. Ta ló jọ yín lójú tàbí ta ní dìyín rí tàbí ta ló ṣépè fún yín? Ẹ̀yin tí a gbé Jésù Kristi, olùgbàlà aráyé, tí wọ́n kàn mọ́ àgbélébùú sí níwájú gbangba. Nǹkan kan péré ni mo fẹ́ bi yín. Ṣé nípasẹ̀ iṣẹ́ òfin ni ẹ fi gba ẹ̀mí mímọ́ ni? Tàbí nípa ìgbọ́ràn ìgbàgbọ́ ti ìwàásù ìyìn rere? Ẹ wò ó, báyìí ṣé nípa títẹ̀lé òfin ti ìrúbọ ni? Ṣé ó wá látinú àṣepé tiyín ni? Tàbí ó kàn wá látinú ìwàásù ìgbàgbọ́ kan? Báwo ni ẹ ṣe gba Kristi? Ẹ dé òpin ara yín, ẹ wá ní èmi ni ẹni táyé rẹ̀ ò lójútùú tó tóbi tó lè wà ní ayé yìí. Ayé mi kàn ṣáà dojúrú, mi ò sì lè ṣe nǹkan kan láti tún ṣe. Ọlọ́run, mo gbé ara mi lé ọ lọ́wọ́. Jọ̀wọ́ dáríjì mí kí o sì kàn gbà mí bí mo ti rí. Ó sì jẹ́ ọjọ́ aláyọ̀ fún yín. Báyìí ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta. Àṣé ẹ ponú tí ẹ sì ṣiwèrè tó bẹ́ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ ayé ẹ̀mí yín tuntun pẹ̀lú nǹkan ti ẹ̀mí mímọ́. Ẹ wá fẹ́ fi nǹkan ti ara parí nípasẹ̀ gbígbára lé nǹkan ti ara. Ẹ ò lè yí ara yín padà. Ẹ ní ẹ kí wá ní kí n ṣe Joyce tí mo bá mọ̀ pé mo ní ibìkan nínú ayé mi tó nílò ìyípadà. Màá sọ nǹkan tẹ́ máa ṣe fún yín. Ẹ gbà pẹ̀lú Ọlọ́run nítorí pé ẹ ò kúkú ní mọ̀ pé nǹkan ò lọ déédé pẹ̀lú yín tí ẹ̀mí mímọ́ ò bá fún yín ní ẹ̀rí ọkàn nípa rẹ̀. Nígbà tí ẹ̀rí ọkàn náà bá sì jẹ́ yín, nǹkan àkọ́kọ́ tí ẹ ò gbọ́dọ̀ ṣe ni kí ẹ dára yín lẹ́jọ́. Ẹ̀rí ọkàn wà fún gbígbé yín jáde kúrò nínú ìṣòro, kì í ṣe kó gún yín mọ́lẹ̀ sínú rẹ̀. Àmín. Kì í sì ṣe yẹn nìkan. Nígbà tí ẹ̀rí ọkàn bá jẹ́wọ́, ó yẹ kí inú wa dùn nípa rẹ̀ gẹ́gẹ́ bí ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 19 ṣe sọ. Àwọn tí mo bá fẹ́ràn ni mò ń bá wí. Torí náà ẹ dunnú kí ẹ sì kún fún ọ̀yàyà nígbà tí Ọlọ́run bá sọ àwọn ẹ̀bi yín fún yín, nǹkan tí ó sọ gangan nìyẹn. Kí ló dé tó fi ń sọ fún yín? Kì í ṣe kínú yín bàa lè bàjẹ́, ṣùgbọ́n láti ràn yín lọ́wọ́ láti borí ẹ̀. Torí náà nǹkan àkọ́kọ́ tẹ́ ẹ máa ṣe ni pé ẹ fi oore ọ̀fẹ́ gba ẹ̀rí ọkàn náà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run òótọ́ ló sọ. Ó gbà á. Nǹkan tó sọ pé mo jẹ́ ni mo jẹ́ o. Mo kún fún ìgbéraga. Ayé mi dojúrú. Ohunkóhun tó bá sọ fún yín, ọ̀lẹ kò ṣeé bá ṣe nǹkan kan papọ̀. Ó máa ń ṣàròyé ní gbogbo ìgbà. Ó máa ń tètè sọ̀rọ̀ sínú ohunkóhun tí ì bá jẹ́. Ọlọ́run, mo gbà bí mo ṣe rí gangan nìyẹn, mo tọrọ ìdáríjì, jọ̀ọ́ ṣé wàá dáríjì mí? Ọlọ́run, mo sì gbẹ́kẹ̀lé ọ láti ṣiṣẹ́ nínú mi kí o sì yí mi padà. Nǹkan tí ẹ wá máa ṣe. Nǹkan tí Bíbélì sọ pé kí á ṣe ni eléyìí jẹ́. Kò sọ fún wa pé ká gbìyànjú láti yí ara wa padà o. Ǹjẹ́ ẹ ti rí igi èso kankan rí tó ń so èso nípasẹ̀ ṣíṣe?
Rárá, èso jẹ́ kí n tún ṣe. Rárá, kí ni Jòhánù orí 15 sọ? Tí o bá gbé inú mi, tí ọ̀rọ̀ mi sì ń gbé inú rẹ, ìwọ yóò so èso púpọ̀. Torí náà kí lẹ máa ṣe? Ibikíbi tí Ọlọ́run bá ti mú kí ẹ̀rí ọkàn jẹ yín, ẹ máa lọ sínú Bíbélì, ẹ sì máa kẹ́kọ̀ọ́ lórí ibẹ̀ yẹn gangan. Mi ò gbàgbọ́ pé à ń lu ọ̀rọ̀ Ọlọ́run lọ́nà tó tọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bẹ́ẹ̀ ni ó dáa tí ẹ bá fẹ́ ka Bíbélì tán láàrin ọdún kan tàbí nǹkan bẹ́yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tí ẹ bá ní ara gbígbóná, ẹ ò ní láti kẹ́kọ̀ọ́ nípa àṣeyọrí o. Ábà, ẹ ní láti kọ́ gbogbo nǹkan tí ẹ bá lè rí nípa ìgbónára. Ẹ lu ọ̀rọ̀ Ọlọ́run bíi oògùn. Tí orí bá ń fọ́ yín, ẹ ò ní lẹ aṣọ egbò mọ́ra yín lórí o. Ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ máa mú oògùn ẹ̀fọ́rí tàbí aspirin tàbí panadol tàbí bóyá ẹ kún fún ẹ̀mí gan ni tí ẹ ò ní láti ṣe yẹn tí ẹ kàn ń gbàdúrà, mi ò mọ̀ ṣùgbọ́n. A mọ nǹkan tó yẹ ká ṣe. Tẹ́ ẹ bá gé ara yín, ẹ máa fi nǹkan pa ni. Ẹ ò ní lọ da oògùn ẹ̀fọ́rí sórí egbò náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run dàbí oògùn, yóò wo ọkàn wa sàn, yóò tún ọkàn wa ṣe. Ṣùgbọ́n jẹ́ kí n tún nǹkan tí mo sọ sọ. Tí mo bá ní ìgbónára, mi ò ní láti kẹ́kọ̀ọ́ nípa àṣeyọrí tàbí àṣeyege tàbí ìbùkún. Mo ní láti kẹ́kọ̀ọ́ nípa ìbínú. Mo ní láti kẹ́kọ̀ọ́ nípa sùúrù. Nígbà tí mo bá sì gba ọ̀rọ̀ yẹn sínú ara mi, tí mo sì bẹ̀rẹ̀ sí ní ronú nípa rẹ̀, tí mo sì ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ léraléra, ṣé mọ nǹkan tí màá fà yọ láìsí gbogbo àwọn màá kàn bẹ̀rẹ̀ sí ní sunwọ̀n sí i. Nígbà tí mo bá sì bínú, kò ní gbà mí ní àkókò tó tó yẹn láti farabalẹ̀. Nígbà náà màá tún kẹ́kọ̀ọ́ díẹ̀ sí i, nígbà náà màá wá rí wípé mi ò tiẹ̀ kì í bínú tó bí mo ṣe ń bínú tẹ́lẹ̀. Nígbà náà, nígbà tí mo bá máa ti kẹ́kọ̀ọ́ fún bí 30 tàbí 40 ọdún, ẹ ò tiẹ̀ ní lè dánú bí mi mọ́. Torí náà a wà lórí ìrìn àjò kan. Ọlọ́run yí wa padà láti ògo dé ògo. Kì í ṣe bí a ṣe ń tiraka, kì í ṣe bí ẹ̀rí ọkàn ṣe ń jẹ́ wa, kì í ṣe bí a ṣe ń kórìíra ara wa tí a sì ń bínú síra wa ní gbogbo ìgbà, tá a sì fi odi kan sí àárín àwa àti Ọlọ́run nínú ìbáṣepọ̀ wa. Ṣùgbọ́n bí a ṣe ń dán wò láti lọ síwájú ìtẹ́ pẹ̀lú ìgboyà. Ẹ sọ pé Ọlọ́run, mo mọ̀ pé mo ní oríṣiríṣi àwọn ìṣòro. Ká má bàa fa ọ̀rọ̀ gùn, á máa pè wọ́n ní ìṣòro. Ṣùgbọ́n mo dúpẹ́ gidi. Báyìí ẹ gbọ́ mi, eléyìí máa le. Ṣùgbọ́n mo dúpẹ́ gidi pé inú rẹ dùn sí mi. Jésù kò ṣe nǹkan kan tí kò dáa. Gbogbo ìgbà la ń ṣe nǹkan tí kò dáa. Ṣùgbọ́n tí ìgbàgbọ́ wa bá wà nínú rẹ̀, nígbà náà Ọlọ́run máa rí wa gẹ́gẹ́ bí ẹni tó wà nínú rẹ̀. Nítorí náà, ohunkóhun tí Jésù bá gbà á jẹ́ àjogún papọ̀ pẹ̀lú rẹ̀ àti alájogúnbá. Torí náà nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ lé lórí, tó sì ní àyànfẹ́ mi rèé, ẹni tí inú mi dùn sí, ó sọ sí ẹnikẹ́ni tó bá wà nínú Kristi náà ni. Orí mi ò mọ̀ lè ní láti sá káàkiri ilé yìí, mi ò mọ̀. Nínú Kristi a ti di àtúnbí. Nínú Kristi a ti yà wá sí mímọ́. Nínú Kristi a ti rà wá padà. Nínú rẹ̀ a lè gbàdúrà ní orúkọ rẹ̀ kí àdúrà wa sì gbà. Ábà, ẹ ní láti gbọ́n díẹ̀ kúrò nínú àwọn kinní burúkú yìí. Rárá, inú Ọlọ́run ò dùn sí gbogbo nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n inú rẹ̀ dùn sí wa. Mo kàn fẹ́ rán yín létí bí ó ṣe ṣe pàtàkì tó láti máa sọ àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́. Kódà nígbà tí ẹ̀rù àti iyèméjì bá gbìyànjú láti fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.